Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ojú tẹ̀ fi ń wò wò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà kò mà ní dì. Owó tẹ̀ fi ń ra data tẹ̀ fi ń wo Culture by Ade and Ade kò ní wọ́n yín lágbára Elédùwà. Ẹ̀fọ́ tó wà lọ́wọ́ mi tí ẹ ń wò nínú ẹ̀rọ alágbèéká wa yìí, òun ni mo mú wá sí ojú ìwòran wa nírọ̀lẹ́ yìí. Ẹ̀fọ́ gbúre. Iṣẹ́ mẹ́ta gbàdágbàdá ni ẹ̀fọ́ gbúre yìí ló ń ṣe. Ẹni tó bá ní hypertension tí Yorùbá ń pè ní ẹ̀jẹ̀ ríru, ẹ mú gbúre yìí, ẹ sànù kó mọ́, ẹ wá ẹ gbó, kẹ wá fún, kẹ fún omi ẹ̀. Tẹ bá fún ẹni yẹn, tó bá máa múlẹ̀ méjì sẹ́ẹ̀mẹ́ta, ah, ẹ̀jẹ̀ ríru dohun ìgbàgbé, kò gbọ́dọ̀ rí mọ́. Ẹ tún wò ó, ọmọ kékeré tó ń sunkún sáá, tó ń lọ́sẹ̀ pọ̀, ọmọ tuntun àṣẹ̀ṣẹ̀ bí tí wọn ò mọ nǹkan tó ń ṣe é, ẹ̀fọ́ gbúre tó wà lọ́wọ́ mi, ẹ mú, ẹ gbó, ẹ wá fún sínú síbí. Nígbà tó bá máa mú lẹ́ẹ̀mẹ́ta, gbogbo tó wà nú ẹ̀ tí ò jẹ́ kí ìyá sùn yẹn, tó fi ń kékéké tá àmọ́ tó mu yẹn, á ya gbogbo ẹ̀ dànù wọ́ọ́rọ́wọ́wọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni pé a lè fi ṣe ọbẹ̀, bóyá ká fi ṣe, a lè ṣe pẹ̀lú ewúro papọ̀ báyìí ká jẹ, a lè ro àsán ẹ̀, a dẹ̀ lè fi ṣe ọbẹ̀ ẹ̀gúsí. Yàtọ̀ fún pé ó ń dùn ní ẹnu, ó ní àwọn iṣẹ́ tó ń ṣe nínú àgọ́ ara wa, nítorí pé ẹ̀fọ́ àbáláyé ni, kò tí ì ṣe pé wọ́n fi kẹ́míkà tàbí fertilizer gbẹ́ rárá rárá rárá. Ó lè mú kí ẹ̀mí wa kó máa gùn torí pé wọ́n ń fi oògùn gbìn. Ẹ jẹ́ mẹ́nu dúró ná, nítorí ìdí èyí ẹ máa jẹ ẹ̀fọ́ gbúre. Ẹ wá jẹ́ kí n mẹ́nu dúró ná. Ṣé ẹ rí gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like, ẹ comment, ẹ share, paríparí ẹ, ẹ follow me bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀. Ọbẹ̀ Èdùwà á gbé iṣẹ́ ti yín náà sókè. Ó dàbọ̀.